Kọ́ríńtì kìíní orí 13. Bí mo tilẹ̀ ń fọ onírúurú èdè àti ti áńgẹ́lì, tí èmi kò sì ní ìfẹ́, èmi dàbí idẹ tí ń dún, tàbí bí kíḿbálì olóhùn gooro. Bí mo sì ní ẹ̀bùn ìsọtẹ́lẹ̀, tí mo sì ní òye gbogbo ohun ìjìnlẹ̀ àti gbogbo ìmọ̀, bí mo sì ní gbogbo ìgbàgbọ́, tó bẹ́ẹ̀ tí mo lè ṣí àwọn òkè ńlá nípò, tí èmi kò sì ní ìfẹ́, èmi kò jẹ́ nǹkan. Bí mo sì ń fi gbogbo ohun ìní mi bọ́ àwọn tálákà, bí mo sì fi ara mi fúnni láti sun, tí èmi kò sì ní ìfẹ́, kò lé èrè kan fún mi. Ìfẹ́ a máa mú sùúrù, a sì máa ṣeun. Ìfẹ́ kì í ṣe ìlara, ìfẹ́ kì í sọ̀rọ̀ ìgbéraga, kì í fẹ̀, kì í hùwà àìtọ́, kì í wá ohun ti ara rẹ̀, a kì í mú bínú, bẹ́ẹ̀ ni kì í gbìrò ohun búburú, kì í yọ̀ sí àìṣòdodo, ṣùgbọ́n a máa yọ̀ nínú òtítọ́, a máa faradà ohun gbogbo, a máa gba ohun gbogbo gbọ́, a máa retí ohun gbogbo, a máa fàyàrán ohun gbogbo. Ìfẹ́ kì í yẹ̀ láé, ṣùgbọ́n bí ó ṣe pé ìsọtẹ́lẹ̀ ni, wọn ó dópin. Bí ó bá ṣe pé ẹ̀bùn ahọ́n ni, wọn ó dákẹ́. Bí ó bá ṣe pé ìmọ̀ ni, yóò di asán. Nítorí àwa mọ̀ lé apá kan, àwa sì ń sọtẹ́lẹ̀ lé apá kan. Ṣùgbọ́n nígbà tí èyí tí ó pé bá dé, èyí tí í ṣe ti apá kan yóò dópin. Nígbà tí mo wà lé èwe, èmi a máa sọ̀rọ̀ bí èwe, èmi a máa mòye bí èwe, èmi a máa gbèrò bí èwe. Ṣùgbọ́n nígbà tí mo di ọkùnrin tán, mo fi ìwà èwe sílẹ̀. Nítorí pé nísinsìnyí àwa ń ríran bàìbàì nínú àwòjíìjí, ṣùgbọ́n nígbà náà lé ojúkojú. Nísinsìnyí mo mọ̀ lé apá kan, ṣùgbọ́n nígbà náà li èmi ó mọ̀ gẹ́gẹ́ bí mo ti di mímọ̀ pẹ̀lú. Ǹjẹ́ nísinsìnyí ìgbàgbọ́, ìrètí àti ìfẹ́ ń bẹ, àwọn mẹ́ta yìí, ṣùgbọ́n èyí tí ó tóbi jù nínú wọn ni ìfẹ́.